So tá bá ní ká kà á, one, two, three, four, five, mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé? So á ti tó bóyá sinimá movie tẹ́ ti appear àbí
Mo ti lose count. Èyí tí mo produce gan, mo lose count. So yeah.
ìtẹ́ produce fúnra yín gan, ẹ ti lose count.
I've been producing since 1995. Since 1995. And then I made it a compulsory thing for me to produce three movies every year.
Three every year.
Every year.
So last year,
So láti bí 4 years ago or 4, 5 years ago ni mo reduce it. So sometimes I do two, sometimes
one,
one yẹn rí ẹ̀. But ó dà pé last year I think I did, no, I did two.
One rare.
Eventually ó padà di méjì. Eventually ó padà di, and this year I've done just one.
Just one this year.
Ṣé mo ti shoot gan yẹn? Wait, let me see. I've not done any. I've not. Okay, three ni mo shoot last year, three. Because the last one was close to the end of the year, so I was thinking it's this year.
Okay, pé year yìí ni.
But kò tí ì jáde.
Okay. Gbogbo ẹ̀ ò tí jáde.
Kò tí ì jáde. Let me see. I think I've done one this year. No, I did one this year. I did one this year.
Okay.
So two last year, one this year. So
Àwọn méjì tí last year, ṣé ó ti wà lórí any platform?
ìkan ti jáde. Ẹ̀sìn Baba is on my platform.
Ẹ̀sìn Bàbá. Okay.
Ẹ̀sìn Baba is on my platform.
See that. Okay.
Ide Àṣẹ is on Oleku's platform.
Igi àṣẹ.
Ide, Ide Brass.
Idẹ àṣẹ. Brass of authority, of power. Okay.
Brass of power, brass of authority.
Okay.
And my son played the major character. So,
Oh, okay. Watch out, guys. On Apata TV.
yes. No, Okiki TV.
Okiki TV.
Okiki TV.
Okay.
Okiki TV.
Ẹ ṣé gan ni, it has been entertaining. I am entertained and I'm sure you guys at home are as entertained as I am. Ìbéèrè tí mo fẹ́ béèrè. One of the most controversial news I personally have read about you on the internet has always been about your marriage. Mi ti gbọ́ pé ó ṣe kinní kan like other celebrities out there. So sometimes when you read some things about yourself online, ṣé ẹ kàn máa wo àwọn míì gbà míì, ẹ wò pé ha, ta ló kọrú eléyìí, àbí báwo, kí ló rí?
Let me tell you something.
Yes, sir.
I said one of those that trained me was the art editor, Guardian newspaper.
Okay.
You understand? So I lived with journalists.
Mm-hmm.
I lived with journalists, so I know how to kind of manage or handle when you hear some news about yourself.
Hmm.
First and foremost, I would like to say this officially now that most of these news are lies. Most.
Most of them are lies.
Mi sọ pé mi ò kì í ṣòótọ́, but most are lies.
Kò kì í ṣòótọ́.
Even if you go to Google today and search Kunle Afod, ìgbà tèmi gan kà fúnra mi, irọ́ ni 80% ní náà kọ́ ń para mi. Even films that they said I produced, I didn't even produce. Èmi ò lè jẹ́ pé mo lọ bẹ́ẹ̀ direct ẹ ni, èmi mo kàn feature ni.
Ẹ kàn feature nínú ẹ̀ tàmí and they will just
And so many news. In fact, I called one of my friends one day that, ah, ó dà pé wọ́n tún súnmọ́ bóyá àwọn tech people. How can I correct some of these news online?
Edit some of those things online.
And now, when I hear some news about myself, the first thing I read, okay, like one of the news I had, that's 3 years ago, where I moved to Ibadan and I have a new wife, that the wife is pregnant.
Okay. I read that too.
So, truly, I moved to Ibadan. Do I have a new wife? No.
No. Was anybody pregnant for you?
Is the wife pregnant? No.
No.
At least ó yẹ kán ti bímọ. Ó yẹ kán ti bímọ kẹ́ ẹ ti gbọ́. Èmi dẹ̀ like ọmọ. You understand? So it's sometimes they just want to sell their news and they look for what to sell the news. Sometimes wọ́n lè ní clue pé ah, àwọn gbọ́ nǹkan báyìí. Àwọn náà wá máa, ọ̀rọ̀ òkèèrè Yorùbá ti ní tí ò bá lé kan á dín.
Tó bá lé kan, á jẹ́ ẹyọ kan.
So most times I just keep silent on it. And Fúnra ara news wọn lá die down. Tó bá dẹ̀ ti die down, Wọ́n á tún máa, mo sure pé àwọn náà tún máa ṣe research.
Die down. Pé nǹkan tá a gbé lọ́jọ́ sí, ẹ jẹ́ ká wá nǹkan tá a máa fi back ẹ̀ up.
Ṣó ti bímọ, ṣó ti lóyún, ṣó ti ṣe. At the end of the day, táwọn náà bá rí i pé ọ̀tún bá padà rí i pé àwọn ti mófegè, wọ́n á dákẹ́.
Ẹ ṣé gan-an ni, inú mi dùn láti gbà yín. No, inú mi dùn pé gbà mí lálejò lẹ́ẹ̀kan sí. Our viewers at home, ṣẹ́yìn náà ti gbọ́, not everything you read online about some of these notable people are actually true. Some of them are lies, and most of the time àwa tá à ń kà náà, a máa ń mọ̀ pé irọ́ náà máa ń wà bọ́tà ní.
Irọ́ náà lẹ fẹ́ jẹ, irọ́ lẹ fẹ́ jẹ, irọ́ náà ló ń ta. Irọ́, let me tell you, social media, entertainment, they are partners. Let's say journalism and entertainment are partners.
Entertainment, yeah.
They rub hands in hand. I will tell you for free now. Some people pay money for scandals.
They just want to trend on the negative things.
And when they trend, that is when business normally come around them.
Bloom.
That is when business normally come around them. When you are too quiet, when you are too low, when you are too low, business and everything will not be around.
You don't get noticed.
Some people pay for scandal. I'm telling you for free.
Wow.
Pé ẹ kí wọ́n yà everything kan tutù, kí la fẹ́ náà, kí la tẹ̀lé rí gbọ́, kí lè rí sọ.
Ẹ kàn ṣáà tí ẹ jẹ́ kí ẹ kàn parọ́ kan mọ́ mi ṣá. Ẹ kàn sọ nǹkan, ẹ kàn jẹ́ kí ẹni pé kí n tiẹ̀ wà out there.
You understand? They will just, they can even tell you, ẹ̀yin náà kàn create something stupid lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Báyìí máa bá yín yín sókè. I'm not in that realm, but for an entertainer, there's no bad news.
For an entertainer, there is no bad news.
Good or bad, you are trending.
And people will do anything to trend. Wow. I hope you have take homes because I have too many already.
So if I run outside there with my boxers or pants now,
Wow. Kẹ̀mí kan
I just run nǹkan sáré dórí àkìtàn, nǹkan dórí àkìtàn kan kọ́kọ́ record mi, wọ́n lè lo ìsáré ìyàwó ẹ̀kúnlẹ̀ àfọ̀ ti ya wèrè, wọ́n ti gbé, wọ́n ti ṣe kí nǹkan kan.
kọ̀ọ̀kan má fi caption sí gan.
You understand?
Oríṣiríṣi news tí ò jọra wọn á wá máa jáde.
Ọlọ́run máa jẹ́ àyà wèrè, you understand? Gbọ́ngbọ́ngbọ́ngbọ́ngbọ́n. Ó lè jẹ́ skit mo yà, ẹ má mọ̀. You know, you just see some people pick on elderly ones in the industry and start fighting them.
And start fighting them, yeah. Recently, there was one interview.
I don't want to talk about anything about anybody. No. I am a very, they know me. I'm a lone ranger. I go on my way. I do my thing. I don't want to. I'm just saying a general notion. Even some elderly ones that are maybe they don't have the fame so much again, look for one thing or the other and do to just want to be there.
To be out there.
You understand? So
We can actually do better, ṣá. Ẹ ṣé gan-an ni. In the industry, nínú iṣẹ́ yìí, ta lẹ lè consider as your best friend? Tẹ́ jẹ́ pé tẹ́ni tí máa ṣẹlẹ̀ tán máa ń pè pé Kúnlé ṣe kinní kan, ó lè vouch pé lóòótọ́ Kúnlé ṣe àbí Kúnlé ò ṣe.
I have so many of them.
So many of them.
I am this person that I feel I don't need enemies. Kò sí bí èèyàn ṣe lè wà láyé tí ò ní lẹ́ni.
Bẹ́ẹ̀ ni.
Ó lè máa ṣe nǹkan tí ẹ̀kẹ́ lómi kan dédé máa bínú ẹ̀.
Bínú, bẹ́ẹ̀ ni.
So, but I have tried as much as possible to be
On the good side of everybody.
of, okay.
Good book of everybody, rather.
I grew up with some set of friends.
Okay.
And we were with Sunday Soyinka, Ọ̀gá Sunday Soyinka, Korede Films.
Okay.
Then, ọ̀dọ̀ wọn là ń gbé ńgbà yẹn. We were almost 13, 14, 15.
Of you then.
Yes! We are still together now.
Wow.
Only few of us. Àwọn few yẹn náà ṣe ń ríra náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn náà. You understand what I'm trying to say now?
Lẹ́ǹkọ̀ọ̀kan. Yeah.
I'm still with Fojusi. I'm still with Moscow. I'm still with Tunde Dixon. I'm still with Elemure. We àṣìjọ wà lánàá ni. You understand? Sometimes I lè má ríra fọ́dún.
Oh, yeah.
Sometimes, but there are people that you know we then àwọn tá àtún wá jọ gbé bẹ́ẹ̀ yẹn tá tún jọ wà ní industry. If you call Bayo Tijani about me now, he's going to answer you.
Wow.
So ó dá mi lójú dànù. If you call Fẹ́mi Adébáyọ̀ also.
I recently even posted a picture of you, the throwback, pé Tipẹ́tipẹ́ tẹ́ ti jọ.
If you call Afeez Owo, bá ṣe kí n jọ sí every time, a jọ dàgbà pọ̀ ní. You understand? So we stayed together, together, they will answer you. Àwọn ọmọ tá a train ní gan ti padà dọ̀rẹ́ wa. You understand that? Yeah, that is how I see life. And that is why I tell people, invest in the younger ones more, because they will be the one to help you when you grow.
In the future. Wow. Ẹ má gbàgbé láti dìyẹn mú. Invest. Just do all you can to invest in them because you don't know what tomorrow holds.
Invest in the younger ones. Kì í ṣe gbogbo ọmọ náà ló rántí èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe gbogbo.
Àwọn Yorùbá tẹ sọ pé nínú ọmọ méjì, ọmọlẹ́yìn Jésù 12 ni Judas ló wà.
Judas nìkan kọ́. Ah, ṣùgbọ́n àwọn tó popular nìyẹn. Judas náà ṣe ó náà, ó súnmọ́ social media ni. Ó súnmọ́ journalism ni. Ó súnmọ́ news ni. Judas, that is true. Ló ṣe popular, orúkọ mélòó lẹ mọ̀ lẹ́yìn òun àti Peter? Peter náà ṣe Jésù ni. Ó ṣe nǹkan tí news àgbé ni. Àwọn tó kù ní ẹ̀ṣẹ̀ mọ orúkọ wọn ni. 12 disciples, 12 disciples ní gbogbo àwọn Ó lè jẹ́ àwọn tó ṣe nǹkan tí yóò dá ẹ lẹ́mọ̀.
Wọ́n ṣáà sọ.
Bó ṣe rí nìyẹn o.
Ah, it's not just, you can see entertainment on the seat, right? Wọn ò ṣe actor nìkan. Torí ẹ máa wọ̀ pé inú àwọn eré yìí ni ẹ máa ń ṣe comic relief, ẹ ṣe aláwàdà. You can see the comedy in him came out. So ẹ lẹ́ like orin.
Yeah.
So who will you consider as your favorite musician of all time?
If I tell you this, I have so many.
Ó ṣàmà nínú àwọn kan.
I no, you see, because I love all music. If you sing Edo song now, I will dance. I love dancing. If you know me so well. If you kò sórin tí ò ń dùn létí tèmi o. Kò sí o.
Àtòrin India.
Ah, they have one of the best lyrics. They have one of the best tones. Tó bá gbórin àwọn ará Arabs, you will wonder, so àwọn Arab náà ń kọrin. You understand? And that's why we were joking on the platform yesterday when they said they should sing. We were on the platform and joking, and they said we should sing. And the person now said, if somebody has sung a particular genre of music, nobody should sing that.
Another person should sing that.
Then somebody now asked about irú orin mélòó ló wà? Pé lẹ́yìn Fuji, lẹ́yìn Jùjú ló tún kù.
Ah,
Mo ní tí n bá ka list orin fún ẹ̀ sìn, sọ̀rọ̀ amú ẹ.
orin pọ̀.
I love reggae. I love Bob Marley. You understand? I love Sunny Ade. I grew up listening to Sunny Ade all my life. You understand? I love Ebenezer Obey because his music is, I don't, I bóyá tí n bá sọ message bóyá á dọ́dọ̀ wọn.
Ẹ sọ, ẹ sọ.
I had some ish when he became an evangelist. Ebenezer Obey, daddy wa, bàbá wa. His song then, if you listen to them so well, it's like preaching also.
Of course, of course.
Most of his songs are prayerful words. He now said he left it to do gospel. Kí ni ìyàtọ̀? The gospel song you want to sing, you now left a whole million crowd that are your audience. Why not take them along with that your new style and you just change your lifestyle?
Because this religion of a thing is more of a personal thing to you.
You just thing to you, and that you just, and if he has done that, singing that same style, and is now a born again Christian, maybe some of his followers would have changed to that style.
Will have changed to that.
But you can't just cut and just leave them and just go and sing another kind of style that we won't like.
Yeah. Àwọn èèyàn lára àwọn followers wọn yẹn gan gbà máa ní àgbà tó ti sọ pé òun ṣe mọ́, àwọn gan ò gbọ́ mọ́.
Bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn. Nǹkan dẹ̀ ń sá fún náà ni pé kọ́ máa pè àwọn sí party, kọ́ máa ná àwọn lówó. Oye tó bá sì fún wọn lówó sí náà, wọ́n á gbà. Wọ́n á gbà. Ah,
Àìbówó ṣọ̀tá bá ṣe kí ń bómi ṣọ̀tá.
wọ́n á gbà. So I love when King Sir Shina Peters came with a style, it was marvelous. Dayo Kujore, I love Juju. Okay, now go to Fuji. Kollington. I so much love Baba because I love fast beat as well.
Bàbá Kébé.
And he was always giving them. Later, Apala, àwọn Haruna Ishola, Musiliu Ishola, they sing good songs. So you understand now that hey, Mo like orin o, so kò lè.
There's this connection between you and entertainment that would not.
When Tope Alabi, when we were growing up, because we were together with Korede Films then.
Okay.
Anytime Yeah.
Same Aunty Tope.
Uh-uh. My brother even do backup for him then. The olórin kan tó kọ lọ́dún náà lọ́hùn, wọ́n tún kọ́ sí ni. Ẹ wá wo ohun tí Olúwa ṣe é fún mi. Ẹ wá wo ohun tí Olúwa ṣe é fún mi. Èyí ló mú. She sang that song for her daughter when the daughter was 1 year. Then àwa la dé nu fídíò, àwa la ya fídíò yẹn lọ́dún náà lọ, Olúmọ̀rọ̀ kí láti lọ yà.
Lọ́dún náà.
You understand? So gbogbo ìgbà yẹn, I do tell them when they are going to the studio, they must carry me along. Èmi máa pariwo lẹ́yìn, ẹ fàjásà sí, ẹ fi kíkọ sí, ẹ fi, you understand? Because I love my brother. My brother sings so well. You understand? So mo love Davido gan.
Bàbá Ìmàdé.
Mo love Davido gan. And the reason why I love Davido, I love his lifestyle, I love his music style, I love everything about him.
About him.
Reason Reason tí mo ṣe love ẹ̀, ó simple gan.
Shout out to David.
Ah, ó máa rí à kẹ́ tó rí ọmọ olówó tó fẹ́ máa struggle. Wọ́n ti wà made tán.
Wọ́n mọ̀ pé everything Of course.
Ó lè sign èèyàn náà. Ó lè sign 200 ọmọ kó dẹ̀ fẹ́ bí chairman. But òun ló fẹ́ lọ gbogbo show, òun ló fẹ́ kọ the best orin, òun ló fẹ́ má sùn lẹ́ni, lọ sùn lọ́la, lọ ṣe kókó lọ́la.
Kó máa lọ síbí lẹ́nìí, kó lọ síbí lọ́túnla.
I envy him because kò fi ti tilẹ̀ ṣe.
Owó tó wà nílẹ̀
Ó ń ṣiṣẹ́ kun day by day, day by, kò rí sí o.
Kò easy.
Àwọn ọmọ àtàpátá dìde gangan gangan ṣe tó bá rówó díẹ̀ báyìí, bùgá máa bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbéraga.
Bùgá máa bẹ̀rẹ̀. Òun tó dẹ̀ ti wà grounded láti ilẹ̀. Look at that effort. Look at that effort. Ah no, David, thumbs up. I like him. I love Majek. So what kind of music do you want to play?
Do you want to?
I know music o. Ah, èmi tí mo like that Mariah Jos, Bright Chimezie. If you travel to Oyinbo man country o, alábèké o, alábèké o, èjìrò wọn ṣá. Ẹ láì orin sórí
Iṣẹ́ tuntun ní gbogbo kọ́nà ló ti yọ sí wa lónìí.
O, ìbírí kambiri ìbírí, kò sórí táwa ò gbọ́. So èmi ò ń ṣe ẹni tó ń choose orin. No, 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 no. Ìkan lè dùn jù kan lọ. But my favourite song ever is "When the Hero Comes Along with the chance to carry on and you cast your fears aside, then you know you can survive."
Ever.
Mariah Carey.
Mariah Carey.
I love the message song.
in that Song.
That message is like a message for me. When you feel that hope is gone, look inside you and be strong.
Be strong.
You will finally see the truth that the hero lies in you. Ah, ọmọ gbàgbé. That is a
The message is simple, clear and powerful.
Kò sórin tó máa gbà lọ́wọ́ mi.
Kò sórin tó lè gbà lọ́wọ́.
Orin tó yẹ kó gbà lọ́wọ́ mi. Comfort Ọmọge ló kọ. Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé mi.
Ìwọ ni
And it was because I heard, I don't know how far it's true, that she lost her children. Then she went to the studio to sing that song.
Wow.
So touching.
So touching.
And look at the message in the song.
May God comfort her.
Ah, not ọdún wo? Orin kan ti kọ láti 1970 something.
I ṣáà know the song mi ni ọ̀tọ́ gbọ́ngàn mi bẹ́ẹ̀ mo ṣáà dẹ̀ mọ́ kọ.
Ah, Comfort That is how you know I know music.
You know music and you just follow through every.
And I love I No.
Wow.
Àwọn ọmọ ìsìn yẹn la fẹ́ dámọ̀ dáadáa, but à ń gbọ́ o.
And
Ah, à ń gbọ́ o.
Ah, ẹ ṣé gan-an ni, ẹ kò látàárọ̀.
I love Portable. I love Portable.
Ṣé his lifestyle àbí his music àbí?
I love everything about him.
The gbas once in a while.
Somebody that they have rejected. Somebody that they have neglected. Somebody that has so much in him, but never had the opportunity. And just God just shine that light on him.
And everything in him
And immediately he maximized that opportunity. Do you think Portable has fantastic composition?
Yeah, of course, of course, of course.
Ó kàn rí pé wèrè lẹ like ni. Ó dẹ̀ fún because that is what is going to favour him.
Ó dẹ̀ ń fún wa wèrè yẹn back to back.
When you listen to some of his songs, you now, ah, where ní Alimi, Alimi. Look at that composition. Look, even the from brother to sister to sáré ṣe láàrin ọjọ́, that is a very creative person, and I love creative people.
He loves creative people.
Ah, I love creative people. I love people that are energetic. I love people that are hardworking.
So talking about creativity, mo fẹ́ fi yín sí tight spot kékeré kan. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa padà win mi náà ní ṣá. We have so many talents in the Yoruba film industry. So the likes of Mr. Kunle Afolayan, yourself, Mr. Femi Adebayo, Bro Ibrahim Chatta, Bro Odunlade, Auntie Funke Akindele, Mommy Ire, Auntie Toyin, all of them like that. So let's say Mr. Kunle Afolayan, Mr. Femi Adebayo, Auntie Funke Akindele, and Mommy Ire. Àwọn mẹ́rin yìí, they want to like, okay, let's produce something, a cinema movie together at the same time.
Together.
No, separately, but at the same time.
Separately.
And you are to play the lead role lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin, they are not living together, so bóyá wọn ò mọ̀. And wọ́n pè yín pé, "Hello, pam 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 pam, I want you to play the lead role. How do I send the script, blah blah blah." And who are you likely to go with láàárín àwọn? And don't forget they are doing it at the same time.
The first thing, yes, I know. I like your question. So it was simple at down. The names you mentioned are my people.
Okay.
Àtijọ́ wà. So first and foremost, mi ní kọ́kọ́ turn one down. I will read the scripts and check out the best one.
Okay. And you go for it.
The best one yẹn, ṣe rí bẹ́ẹ̀ mi ṣe máa a máa ní interest in script jura wa lọ, roles jura wa lọ. Roles mi máa wà, ó lè jẹ́ lead ni, but tí mi ní like, tí mo kàn lè pé ká ní mi níṣẹ́ mi, I will have done it with all my heart.
I would have done it, okay.
But role mi máa wà tí màá kàn pé ilé ìtọ́lẹ̀ fún mi, òun dẹ̀ lọ fún mi.
Kò ní ìdè, but
Tí má ti wá wò bẹ́ẹ̀, tí mo dẹ̀ rí pé story ẹ̀ fine, ó máa lọ fún. But tí story mẹ́rẹ̀ẹ̀rin bá tún dáa, tí role mẹ́rẹ̀ẹ̀rin tún dáa, ètò owó ẹ̀ bá dáa jù ló máa tún ṣe.
Ẹ̀rín tún dáa. Tọ́wọ́ ẹ̀ bá jẹ́ same thing ńkọ́?
Owó ẹ̀ ò lè jẹ́ same thing.
Okay, wọ́n lówó ẹ̀ lè jẹ́ same.
Owó ẹ̀ ò lè ever jẹ́ same thing. Because a kángun síra wa jura wa.
Oh, jọra wa lọ. I hope you get the memo. Ẹ ṣé gan ni. Talking of roles, role wo lẹ ti ṣe rí àbí ní àti title film tẹ ṣe tẹ wò pé ó gbòyìn tẹ pé to even go out of that character ó take some time kẹ́ tó kúrò nínú character role yẹn, either it is so touching or ó resonate pẹ̀lú personality yín? Role wo lẹ ti ṣe bẹ́ẹ̀ rí?
Okay, I will do some ẹ̀kan gba lecture lọ́fẹ̀ẹ́. I will do some analysis.
Okay.
When I acted in Owo Blow,
Owó Blow.
Owo Blow was a very challenging role for me.
Who produced it?
Tade Ogidan, ọ̀gá wa nìyẹn, Tuale.
Tade Ogidan.
So I am Femi Adebayo. Role tí mo ṣe nínú Owó Blow was not in the script. Ìgbà tó ń ṣe audition, not like the ability,
Tán ṣe fi yín sínú
náà wá create role. So role tó wá create, ó wá happen láti jẹ́ story ẹni tó handle camera láti yàṣẹ́ yẹn, Uncle Jonathan. So true story wọn, story tí wọ́n ṣe lé wọn kúrò márùn kọ́, wọ́n ṣe gbá wọn ṣàwo.
True life story
So in fact, if you notice my role in Owo Blow, wọ́n kọ́ ṣáà end the role yẹn because wọn ò fẹ́ fàágùn torí kò sínú script.
Ni role tán create fún yín. Kò sí nínú script.
But it was a very emotional role.
Role.
And because I had the story from the horse's mouth, and tó ní tí nǹkan ṣe
Tó ní gangan. And it was even on that Set.
set. So I was still very small. So I put in my all into that movie. That's one. Anytime I do emotional stories, either as a director or as an actor, first thing you need to do is to put yourself into the shoes of the script. Wọ́n lọ́mọ kú, ọmọ kìíní, ọmọ kejì, ẹlòmíà kan àtẹ. Tọ́mọ bá kú lọ́wọ́ èèyàn, kì í ṣe nǹkan tó dáa. Tó bá ti kọ́kọ́ rò bí ìgbà tó jẹ́ pé Ọlọ́run má jẹ́ kó wá
Kó ṣẹlẹ̀ lọ́wọ́ wa.
Wàá wo character, kò dìgbà tó bá sọ fún ẹ. That's why when I did a movie called Ìgbèkùn.
Ìgbèkùn.
Yes. Ìgbà tí mo ṣe lẹ́yìn àwọn ìlú ẹṣin, ó dà pé fíìmù yẹn tún fẹ́ jẹ́ one of the most emotional movie of all time.
Movie.
In fact, it got to a page, it got to a time, some people were telling me that they will not watch it from the trailer táwọn rí.
Ìgbèkùn.
It was too emotional.
Too emotional.
Too
Is it on your page?
No, it's like ó ti ń lọ bí 8 or 9 years tí mo ṣe. Mummy tó ṣe lead yẹn gan ti papòdà ń sọ. It was very touching. The woman actually did that role
As if it were true.
Ìgbà tó dé level kan tá a bá ti cut, she was always still crying.
Oh my God.
So when somebody told me ó dà pé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí wọn rí. I changed Monsuru Omo Afa's character. Instead of comedy, I brought him into tragic role and he played it so well. You understand? You might have seen the trailer. I, Monsuru, and Bidemi Kosoko Was the children of that woman, and it was a very, very touching script.
Bidemi Kosoko.
So you have to put your. But anytime I'm playing comedy, is the most tedious role to play on it.
You makes it look so easy on the screen.
Comedy is the most tedious role to play. To make people laugh is very difficult. To make people laugh. So anybody that you see, either a stand-up comedian or whoever, Can make anybody laugh.
Sit down comedian. Laugh.
Ẹ̀yìn wọn o, Iṣẹ́ ńlá ló ń ṣe.
Iṣẹ́ náà ń ṣe.
Oníṣòro tiẹ̀ máa pa ọ́ lẹ́rìn. Meanwhile, Yoruba kind of comedy is different.
Of course.
You have to be spontaneous. Kó tó balẹ̀ kó ti lé sí.
Kò ti sáré ronú nǹkan míì tí wàá gbé sílẹ̀.
Even if your script is not that funny, you have to be funny. So, and I am not a comedian per se per se.
Àyàbá ni.
Not Ayaba. We have some people that are naturally funny, but they might not find themselves.
Funny, of course.
Oh, you can never hear pé wọ́n nominate me fún comedy role ládùúgbò comedy film tí mo ti ṣe, Because we have people that they won't curve their they won't check their character for any other role.
Of course. Bẹ́ẹ̀ ti ṣe. For any other role.
You understand? So you see, and it's not easy. My sister, it's not easy. Comedy, crime is not easy. Àwọn eré tó easy lérè pálọ̀, daddy ọkọ, ọkọ, ìyàwó tí ń lọ, àwọn ló máa kọ́ mi, àwọn ló máa dé, ọmọ mi hàn àwọn yẹn.
Mo ti credit account ẹ.
Àwọn yẹn, wọ́n fi ẹ̀kọ́ jẹ̀fọ́.
Tí ẹ bá sí ní orí set tàbí ẹ sí nínú àwọn sinimá kọ̀ọ̀kan, maybe once in a while, and you sit and you're watching some of your colleague act. Ṣé ó máa ń ní àwọn roles kan tẹ máa ń wò pé ah, ká yín lára pé how could this person do this here? Pé kò Kò wọ́.
Definitely. I'm a director. So when you watch movies, I watch movies from the critical angle and I criticize. Critic have to have another thinking. Kì í ṣe pé mo fẹ́ enjoy film. So most times, let me give you, we have ìtorí ẹ̀rọ la máa ń stereotype àwọn characters. Àwọn kan wà, kò dìgbà tó bá sọ fún ẹ, ó máa ṣe role yẹn pa. E.g. Àmùdá Èkó, Èkó, Lagos Island. Ẹ wá ń wá ẹni tó fẹ́ ṣe role ọmọ ọ̀tá. Kò di kò is his comfort zone.
Láti
You understand? Is his comfort zone. Kì í ṣe pátọ̀ mi ò ní lè ṣe tó jẹ́ alákọ̀wé person ní ẹni alákọ̀wé kankan mú dé.
Tó jẹ́
Ó máa ṣe o, but ẹni tó jẹ́ life ẹ̀ ni better Lọ.
Ability máa yàtọ̀ sí ability.
So sometimes you just find, yeah, why tí jẹ́ ìdẹ́lẹ̀ force ara ẹ̀ tó ń ṣèdè because ó ń switch. When I watch you that and he then switch, why? Àwọn ọmọ tó gbé dè tí dè tí bá life wọn jẹ́ wà tó máa ṣe kíní tí ò ní ní pé take two.
Tí wọ́n máa wà easier láti.
So sometimes we see such roles. Sometimes we see some stories and you wonder what were they thinking. But ìlú láyé tó kọjú séèyàn kan,
Tó bá ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
So nobody is perfect.
Thank you so, so, so much, sir. Ẹ̀yin ará ilé, bundle of ọgbọ́n ni mo mọ̀ pé ti máa kọ́. Torí èmi náà ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, then ojú mi tún ti là sí so many things that they go through that it is behind the scene. So ẹ má máa fi gbogbo nǹkan tẹ́ bá ń rí online máa judge their personality. They are two different people.
Ẹ jọ́ọ̀jì ìbápò yín ló wà.
Wọ́n ní kẹ́ judge, àpò yín ló wà.
Wọ́n ti ṣe pé wàá bá mi, wàá nà mí lẹ́gbàá. So you won't do that. So you just have your own belief about me. Some people just hate you for because they had some news about you and they hate you for no reason.
And they just hate you for no reason.
I was watching, I was online yesterday. I saw on Tunde Ednut's page. He posted about AY. I think AY did a show on Sunday.
A show, yeah.
So No, not that one.
Where he talked about Seun Kuti.
Where he talked about people yabbing him online, that he had a child outside wedlock.
Online. His son, yeah. Wedlock.
Ìgbà tó máa break it down, ọmọ àbúrò ẹ̀ ṣé kì í ṣe ọmọ ẹ̀? And because he just tagged my son,
I watched that part. My son, happy birthday, and people start.
kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? So ẹlẹ́nu ló lẹ́nu ẹ̀.
Ìwọ̀fà lẹ́nu.
Ẹlẹ́nu rírùn ló láàmúyá ẹ̀.
Wọ́n tún lẹ́lẹ́nu rírùn ló láàmú ìyá ẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ parí ẹ̀.
Mo ti parí ẹ̀ fún ẹ.
Ok, wọ́n ti parí ẹ̀ fún wa. Ẹ ṣé gan-an ni lẹ́ẹ̀kan sí.
God bless you.
Àwa là á máa wá, ẹ̀yin là á máa bá.
Àmín o.
Ṣebí tá a bá tún wá lọ́jọ́ míì, ẹ máa dá wa lóhùn.
Tí n bá ti ráyè.
So down to earth. I told you guys, àní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, Bó Ṣe ń Lọ pẹ̀lú Mr.
Àmín o.
Kunle Afod. Until next time that you will be seeing me on your TV screen, on your phone screen, wherever you're viewing from. My name is Funke Alayande from Gistaroundyou. Gistaroundyou.